Aláròye máa wí o.
Ọwọ́ tẹ àwọn eléyìí lásìkò tí wọ́n ń kó oríṣiríṣiì oògùn òyìnbó lọ fáwọn ajínigbé nínú igbó. Ní báyìí, ọwọ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ tó ń ṣọ́gbó ọba nípìnlẹ̀ Borno ti tẹ àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n jẹ́ agbódegbà fáwọn agbébọn tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú. Aláròye gbọ́ pé ikọ̀ àwọn agbésùnmọ̀mí kan tí wọ́n ń pè ní Islamic State of West African Province (ISWAP) ẹ̀ka tìpínlẹ̀ náà làwọn agbódegbà náà fẹ́ẹ́ lọ́ọ́ kó àwọn oríṣiríṣiì oògùn àtàwọn ohun èèlò mí-ín tí wọ́n nílò fún kọ́wọ́ tóó tẹ̀ wọ́n. Ọ̀pọ̀ nínú àwọn afurasí ọ̀daràn náà ni wọ́n fara pa yánnayànna lásìkò táwọn sójà ilé wa pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn tilẹ̀ Amẹ́ríkà dojú ìjà kọ wọ́n. Àwọn tí kò kú ṣùgbọ́n tí wọ́n ní ìfarapa nínú wọn làwọn agbódegbà náà fẹ́ẹ́ lọ́ọ́ kó àwọn oògùn òyìnbó gbogbo tí wọ́n nílò fún láti fi ṣètọ́jú wọn kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Ọjọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 yìí lọ́wọ́ pálábá àwọn afurasí ọ̀daràn náà ségi lágbègbè kan tí wọ́n ń pè ní Kaga níjọba ìbílẹ̀ Kaga nípínlẹ̀ Borno. Ojúnà ọ̀hún làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan náà ń lò láti fi kó àwọn èèlò gbogbo lọ fáwọn agbésùnmọ̀mí nínú igbó tí wọ́n wà. Bí wọ́n ṣe ń lọ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù yìí làwọn agbófinró. Bí wọ́n ṣe ń lọ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù yìí làwọn agbófinró tí. Bí wọ́n ṣe ń lọ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù yìí làwọn agbófinró tí wọn kò sùn àsùnpìyè lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà dá wọn dúró láti yẹ àwọn ẹrù tí wọ́n dìjọ wò. Ìyàlẹ́nu ló sì jẹ́ fáwọn èèyàn náà nígbà tí wọ́n bá oríṣiríṣiì àwọn oògùn òyìnbó tó ń ṣiṣẹ́ fún ara ríro àtàwọn oògùn míì tí wọ́n lè lò láti fi ṣètọ́jú àwọn aláìsàn, pàápàá àwọn tó bá fara gbọgbẹ́ lọ́wọ́ wọn. Yàtọ̀ sáwọn oògùn òyìnbó tí wọ́n bá nínú ẹrù àwọn afurasí ọ̀daràn náà, wọ́n tún bá àwọn ohun jíjẹ. Wọ́n béèrè ohun tí wọ́n fẹ́ẹ́ fi àwọn ẹrù náà ṣe àti ibi tí wọ́n ń kó o lọ, ṣùgbọ́n kọ́ńtànkọ́ńtàn bíi ọmọ kú lọ́wọ́ adití ni wọ́n ń sọ. Èyí ló mú kí wọ́n fọwọ́ òfin mú gbogbo wọn lójú ẹsẹ̀. Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday. Wọ́n ní lóòótọ́ làwọn ti mú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ní àgbègbè Kaga níjọba ìbílẹ̀ Kaga nípínlẹ̀ Borno lásìkò tí wọ́n ń kó àwọn ohun èèlò lọ fáwọn agbésùnmọ̀mí kan nínú igbó tí wọ́n wà. Wọ́n ní àwọn agbébọn náà jẹ́ afurasí ọ̀daràn tí wọ́n ń da orílẹ̀-èdè yìí láàmú nígbà gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.